Nípa bàbá wòlíì Olúalọ́ tá ń bá bọ̀, ajé ń sọ díẹ̀ tí mo fi dákẹ́ lórí ẹ̀ tí mi fi sọ̀rọ̀ mọ́. Ìdákẹ́ mi yẹn ló wá bí ètò tí mo fẹ́ ṣe lálẹ́ yìí, torí pé bọ́nà bá ṣe rí làwa ṣe sọ. Ẹ má gbàgbé, ńgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo sọ pé bàbá wòlíì Olúalọ́, ibo nìyàwó yín wà? Ẹ provide ìyàwó yín jáde káwọn àyè orí, káwọn tí wọ́n ń sọ̀rọ̀ kó lè bá a pẹnu mọ́. Mo ṣe part one. Ẹlẹ́ẹ̀kejì tí màá ṣe ó ní mo ti sọ̀rọ̀ ní mo ti interview Fúnkẹ́ tó jẹ́ ẹ̀gbọ́n ìyàwó Pásítọ̀ Olúalọ́, ìyẹn Fúnkẹ́ Òbí. Ẹlẹ́ẹ̀kẹta tí màá ṣe, mo interview ìyá Ìyábọ̀ gangan, ìyẹn grandma, ìyá at 80 plus. Mo interview àwọn náà, gbogbo wọn wá sórí ètò yìí. Ṣùgbọ́n nígbà tí interview yẹn jáde tó go viral, inú mi dùn, àwọn èèyàn post ẹ̀ lóríṣiríṣi. Arábìnrin kan wá message mi, òun náà ó sọ pé òun ni òun wà lára àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀. Gbà tó message mi, mi ò tí ì ní play voice note tó sọ, ó láti máa bá mi jà yìí pé torí pé mi ò wá látọ̀dọ̀ Rótìmí Daniel, pé mi nẹ́tọ̀ àti interview àwọn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ béèrè díẹ̀, ìdí ẹ̀ ni mò ń fún yín o. Ó ní torí pé mi ò wá láti ọ̀dọ̀ Rótìmí Daniel, pé kí n má ṣe interview, kí n sì mọ́ sọ̀ lórí ẹ̀ mọ́. Mo ní ẹ ṣé o. Ǹjẹ́ mo ẹ̀ pé program tí mo ṣe yìí ò lè jẹ́ kí àwọn kan pè mí láti France. Ẹnì yẹn jẹ́ president fún ẹgbẹ́ ọmọ Èkìtì ní France. Gbàtọ́ pè mí, wọ́n ní kí n bá wọn ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan lórí Ìyábọ̀ yẹn. Gbàtà sọ pé France ló wà. Ìgbà tí mo dẹ̀ ṣèwádìí, mo wá pe Fúnkẹ́ àkọ́kọ́ tí mo pè tó jẹ́ ẹ̀gbọ́n Ìyábọ̀, ìyẹn ìyàwó Olúalọ́. Ó ní kí n jọ́ kí n mọ̀ pé nọ́mbà wọn mọ́ o, pé torí pé kì í ṣe ọ̀dọ̀ Rótìmí Daniel mo ti wá. Ó wá jẹ́ oyè mi pé ohun tí Rótìmí Daniel nìkan bá ti bá wọn sọ, ó nìkan ni wọ́n fi fáfẹ́fẹ́. Òun ló fà á fẹ́yìn tẹ̀ ń béèrè pé kí ni díẹ̀ tẹ̀ ṣe gbọ́n kankan pa ẹ̀ mọ́ láti orí ètò yìí. Mo wá bẹ̀rẹ̀ sí í ṣèwádìí. Ibẹ̀ mo ti wá pàdé arákùnrin kan tó ń jẹ́ Kọ́láwọlé Tèmítọ́pẹ́. Arákùnrin yìí, báwo ló ṣe jẹ́? Ta ni Kọ́láwọlé Tèmítọ́pẹ́? Kí ni tó wà láàrin Kọ́láwọlé Tèmítọ́pẹ́ tẹ̀ ń wo fọ́tò ẹ̀ ń sàlẹ̀ yìí? Ẹni tó wọ black yẹn ni Rótìmí Daniel. Ẹni tó wọ polo yẹn tó fọwọ́ sálùgbọ̀n olóńjẹ́ Kọ́láwọlé Tèmítọ́pẹ́. Kí ló tó wà láàrin òun àti Rótìmí Daniel tó ní í ṣe pẹ̀lú ìròyìn ìyàwó Olúalọ́? Ẹ fẹ́ gbàṣírí ẹ̀ lálẹ́ yìí. Ẹ bá mi share program yìí dáadáa, ẹ share ẹ̀ gan. Ẹ já ṣe bẹ́ẹ̀, a ó pè wọ́n sórí live program lálẹ́ yìí, wọ́n á sì bá wa sọ̀rọ̀, wọ́n á dárúkọ wọn, wọ́n á sì sọ gbogbo nǹkan bá bá nípa ẹ̀. Ẹ share program yìí, ojú òní tì yín. Nọ́mbà tẹ́ fi bá mi sọ̀rọ̀ ní WhatsApp rèé o: +2347031857277. Nọ́mbà tá a fi jọ sọ̀rọ̀ ní WhatsApp nìyẹn. Ẹ lè message mi ń bẹ̀, màá reply gbogbo message yín pátápátá. Eléyà jẹ́ ẹ̀kọ́ fún àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pé táyé bá ti ń béèrè nǹkan, kó tó di pé nǹkan míì wọ̀ ọ́, ká tètè máa dáhùn, torí èní kọ́, torí ọ̀la ni, torí kò sẹ́ni tí ó mọ̀ tó ṣẹlẹ̀ lọ́la, kò sẹ́ni tó máa mọ̀ o. Òun ẹ̀ láǹfààní àti gbóhùn yẹn báyìí. Ohun tẹ́ máa padà gbọ́ báyìí, ohun bàbá, ohun Kọ́láwọlé Tèmítọ́pẹ́ lẹ́gbọ̀ọ́. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n, pásítọ̀ ni wọ́n, ṣùgbọ́n kán tó dìránṣẹ́ Ọlọ́run, àwọn náà ti ní àwọn èèyàn. Hello. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn àgbáyé pátápátá tí wọ́n ń wò yín, tí wọ́n sì ń gbọ́ wá lásìkò yìí.
Orúkọ mi ni Kọ́láwọlé Tèmítọ́pẹ́.
Kọ́láwọlé Tèmítọ́pẹ́. Mr. Kọ́láwọlé Tèmítọ́pẹ́, ẹ jẹ́ n sọ pé Pásítọ̀ Kọ́láwọlé Tèmítọ́pẹ́, torí pé ẹ ti dìránṣẹ́ Ọlọ́run. Bẹ́yẹn bá sì jẹ́ pásítọ̀, èmi á máa bẹ̀rù irú ẹ̀dá bẹ́ẹ̀, torí pé Kìrìsìtẹ́nì ni mí. Gbogbo tá a bá sọ lórí ètò lálẹ́ yìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má sọ̀rọ̀ ìbínú sẹ́nikẹ́ni. Ṣé ń gbọ́ sà? Tínú bá bí yín, ẹ fi ẹ̀mí Ọlọ́run gbé, ẹ má sọ̀rọ̀ ìbínú sẹ́nikẹ́ni.
Mo ń gbọ́.
Ẹ jẹ́ bọ́ sórí ẹ̀ pàápàá torí àwọn tó ń wò wá. Ta ni Kọ́láwọlé Tèmítọ́pẹ́ kẹ́ ẹ̀ tó gba Jésù?
Mo jẹ́ nìkan tó jẹ́ mo jẹ́ ọmọ líle tẹ́lẹ̀ ṣá láti ilẹ̀.
Látilẹ̀.
So mo gbogbo àwọn oríṣiríṣi ìlàkọjá tí mo là kọjá, ni pé kéèyàn jalè. Àwọn ọdún 7 mo ti ń jalè. So pé kéèyàn ṣe oríṣiríṣi nǹkan, débi pé mo bàbá mi ló kọ́ ẹ mọ̀ pé wọ́n sọ lórí kinní ìyẹn ò dẹ̀ ń ṣe new thing mọ́. Èmi fúnra mi gan máa ń sọ pé bàbá mi ló kọ́kọ́ gbé mi lọ ẹ̀wọ̀n at the age of 16. So ní 1986, I was born in 1969.
1969.
Bàbá mi ló kọ́kọ́ gbé mi lọ, yes. So mo tún fúnra mi, ẹ̀ẹ̀mejì bàbá tèmi gbé mi lọ ẹ̀wọ̀n. Then in 1986 and 1991, ẹ̀ẹ̀mejì tí bàbá mi gbé mi lọ ẹ̀wọ̀n nìyẹn. Ẹ̀wọ̀n àkọ́kọ́ tó gbé mi lọ, mo lọ́dún 3 ń bẹ̀ ní Kaduna. Ẹ̀wọ̀n kejì, mo lò ọdún 1 àtoṣù 2 ní Ọ̀wọ̀ prison. Ọmọ gbígbà yẹn mo ti dá adult, mo ti lé lógún ọdún. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àgádé ló ń sọ pé bóyá Christian kìnnìkan kìnnìkan kankan yẹn làwọn tí kìnnìkan. Mi ì fẹ́ sọ anything torí ẹ̀yin pastor, ẹ̀yin Christian lẹ sún mi débi tí mo wà lónìí.
Kábíyèsí Ọlọ́run.
My ambition is to become a medical doctor because my father is a pharmacy. He owns a chemist. He owns not a chemist. In which about close to school, I'm a darí síbẹ̀, so I know much about medical So my ambition, but pastor, pastor, pastor ló náwó school mi jẹ tó jẹ́ kí n di nǹkan tí mo dà lẹ́ni ní Kòròdú iná tí mo wà báyìí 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 ní 1985.
line. 1985.
So the same àwọn pastor náà ló tún ṣe ò ṣe lọ́nà ṣe oríṣiríṣi tó ń gbé mi tira, tó ń gbọ́mọ mi tira, ṣe gbogbo ẹ̀já yẹ́mọ̀ ẹ pàdé lọ́gbọ̀n náà, kò sí nǹkan kan tá a rí bẹ̀ ẹ pé irọ́ náà ni. The same pastor náà ló lóun bá mi gba ẹ̀pù lórí kinní, ó kówó sápò yóò tẹ́ńdà. Àwọn the same pastor náà wọ́n ń pè yẹn ní ìlú Yọ̀mádé lẹ́kọ̀ọ́. Pastor tó break out ń redeem anybody ló mọ̀ yẹn, ìlú Yọ̀mádé, tó lọ ṣe birthday fún ìyàwó ẹ̀, bóyá yìí náà gbọ́ngbà yẹn, birthday, flamboyant birthday, nígbà tí CEO Access Bank tó kú nígbà yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àwọn yẹn náà wá lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ní VI. So ìgbà yẹn dẹ̀ ní táwọn ṣọ́ọ̀ṣì ti ṣe oríṣiríṣi fún mi, tó yẹ pé ṣọ́ọ̀ṣì ló jẹ́ kọ́mọ mi wà lọ́fúnnéjì, orphanage home tí mo dẹ̀ wà láyé láì kú mi.
Láì tí ì kú.
Ọmọ mi dẹ̀ wà lọ́fúnnéjì home láti February last year ló ti wà ń bẹ̀, February last year.
Kábíyèsí Ọlọ́run.
So ẹ mọ̀, ọmọ yẹn dẹ̀ ní ìdùnnú mi, òun la yọ̀ mi tí máa ń rí tí ò bá tiẹ̀ sí nǹkan kan tínú mi ń dùn, wọ́n wá sọ mí di wèrè ọ̀sán gangan. Ìjọ kan mò ń wàásù ní Computer Village because I'm an evangelist then, not now, then. So mò ń wàásù ní Computer Village. Ẹ mọ̀, mo kàn gbé bọ́ṣọ ní òhò according to people that rescue me. Mo dẹ̀ ń sá wọnú ọjà lọ. Computer Village mo sọ, mo wà ní entrance by under bridge, mo dẹ̀ ń sá wọnú ọjà lọ, mo dẹ̀ ń sá wọbẹ̀ lọ pẹ̀lú gbé ìlọ́wọ́ pé repent now, the kingdom of God is at that. That was what I was saying according to the people that rescue me.
Kábíyèsí Ọlọ́run.
Obìnrin tó jẹ́ kó evangelist tí mi mọ̀ rí ló rescue mi and wọ́n gbé mi lọ church. Àwọn káì tó wà ní Ìkẹjà ló dá owó fún mi based on pé wọ́n like message mi. Àtàwọn ìyálọ́jà tó wà ní Ìkẹjà ń dàbí lẹ́gbẹ̀ẹ́ títí mẹ́rin náà dá fún mi pé táwọn tẹ́mi bá ti wá gbàdúrà fún wọn, táwọn bá fún mi lówó, mi kì í gbà torí ọ̀fẹ́ la fún mi, ọ̀fẹ́ náà ní káwa náà ká ṣe kíni.
Kábíyèsí Ọlọ́run.
So ṣé mo ó wá jẹ́ kí inú mi wá ṣe bákan sọ̀rọ̀ pé anything ebi gbà kan mo post ẹ̀ náà, èmi fúnra mi, ọ̀dọ́ kì í ṣe bí wèrè tó lọ Awíkókó ṣe ń sọ lèmi ṣe ń sọ ọ̀bẹ̀ tèmi sọ ń gbà yẹn kí n tiẹ̀ tó mú Awíkókó, mo post ẹ̀ pé 95% of pastors in Nigeria and churches are scam.
A businessman and woman.
Yes, 95%. And I never said there is no Jesus. There was no Jesus, because nígbà tí mo sọ pé mi tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́, I kept on preaching the gospel. Màá ru mega, màá ru speaker mi sórí, màá gbé lọ, máa preach kiri Ìkòròdú roundabout bẹ́ẹ̀, Agric ọ̀rẹ́, màá tún gbé lọ Kẹjà. Mo torí evangelism, mo torí kí n lè wú ìṣó, mo lọ sún under bridge Kẹjà fún jíjí ọ̀sẹ̀ kan.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá lọ sí ṣọ́ọ̀ṣì tó yẹ pé bíi pé mo bá wọn bẹ̀rẹ̀, torí ìjọ inauguration nìkan ni mi sí ṣọ́ọ̀ṣì Ìlúyọ̀mádé yẹn. Jẹ́ believe pé wọ́n rí past mi lórí social media tó ti interview mi, wọ́n pe ọ̀bọ̀n yẹn ní lọ kíwdù. Wọ́n dẹ̀ rí past mi lórí social media, and this same church people ló sọ pé ni wọ́n náà believe nínú Bíbélì. So torí ẹ̀ ń gbà tí bọ̀bọ̀ wèrè Rotimi Daniel bá ń sọ pé biblical God, pé kinní kan máa ń wò ni, máa ń wò ni, because ó ṣẹlẹ̀ sọ́dọ̀ mi náà. So pásítọ̀ tó bá ń gbọ́, kẹ́mọ bẹ́ẹ̀ ṣe, ẹ̀yin gángan nìṣòro, ẹ̀yin gángan nìṣòro Christianity. Reason ni wípé irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà yẹn, ó kè ń sìn ṣọ́ọ̀ṣì tí mo ń lọ, tèmi ti dàtún bí tí mi ṣe anything tí ò sí ṣe rí nǹkan tí mo ń sọ yìí. Tẹ́ bá fẹ́ gba nọ́mbà pastor church yẹn, is a popular man, is a public figure, Ìlúyọ̀mádé. I have the wife number, I have the husband. Ǹjẹ́ believe pé àwọn people yìí, based on pé wọ́n rí fídíò past mi ńgbà tí mo wà nínú ayé tán, interview mi tí mo sọ past mi, just like bí Káyọ̀dé Williams ṣe sọ tiẹ̀ ńgbà yẹn.
Wọ́n wá lò against yín.
And these people now remove me. Eh?
Wọ́n lò against yín.
And these people, yes, wọ́n wá lo against, wọ́n remove mi kúrò ní platform tá a ti jẹ́ 136.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá wá dejected and rejected pé how could this happen? Mo wá lọ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé tó ń bá remove yàn ní platform, ó máa indicate orúkọ ẹni tó remove yín.
Èèyàn mọ̀. Bẹ́ẹ̀ni.
I went to go and meet that man on the following Sunday. Ó ní kémi wo fídíò, ó ní kémi wo níta lélẹ̀. Mo lé mi ní nà. Ah, ó ní ẹ, ó ní ẹ, ó ní ah, ó ní nǹkan tó ń fi rí. Ah, mo wá ní gbolẹ̀ fi Second Corinthians chapter 5 verse 17 sí ẹ̀yin olùṣọ́ àgùntàn tó ní tí ènìyàn bá ti di àtúnbí, ó ti di ẹ̀dá tuntun,
Ó di ẹ̀dá tuntun. All things have passed away. Bẹ́ẹ̀ni.
Ẹ ohun àtijọ́ tèmi ò wá kọjá lọ lọ́dọ̀ àwọn celebrity pastor eléyìí o.
Wọ́n tún wá rántí ẹ̀.
Wọ́n wá fún mi nírántí ẹ̀ tó jẹ́ pé ó ń fún mi ní, ó ń fẹ́ mi gan ní kinní. Wọ́n wá ní no, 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 pé dìmọ́ ah, pé torí mi ò máa ń sọ ní gbogbo ibi. Ẹ̀ẹ̀mejìlá ni mo lọ gba ẹ̀wọ̀n.
Ẹ̀ẹ̀mejì, 12 times lẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n.
12 times ni mo lọ, bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀.
Mo dẹ̀ lò 25 years 7 months lẹ́wọ̀n.
Mr. 25 years 7 months. Ẹ jẹ́ kí n ṣe báyìí.
7 months.
Ẹ jẹ́ n ṣe báyìí. Àwọn èèyàn tó ń wò wọ́n létọ́ sì ń gbọ́ wa. Inú mi dùn tí n bá gbọ́ ìlà kọjá tí káwọn èèyàn tó wá di àtúnbí. Inú mi máa ń dùn torí pé inú ìlà kọjá yẹn òun làwa ti máa kẹ́kọ̀ọ́ báyé ṣe rí fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kan lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ já fi ìlà kọjá yín sílẹ̀ báyìí, bó ṣe ń padà bọ̀ lórí ẹ̀. Báwo lẹ ṣe mọ̀ Rótìmí Daniel? Hello.
Ṣẹ́rí, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn because wọ́n ti ń lo against me. Ṣẹ́rí, mo kàn mọ Rótìmí Daniel níbì kan tí ó ti gbé post bàbá Olúwalú àti Ẹ̀sìnkáyà jáde síra wọn. Ó wá kọ "Top secret of big pastor in CAC".
CAC.
Ó wá kọ síbẹ̀ sí òní kìíní ẹ̀kẹ́ lọ́wọ́, ó ṣe part one, part two yá. Nǹkan tèmi rí nìyẹn tí ó wá ń sọ wípé tá bá rẹnikẹ́ni, bó ṣe máa ń sọ gbogbo ṣọ́ ẹ pé tó bá ní tí pásọ̀ kan ti fìyà jẹ àbí wọ́n ti ṣe nǹkan kan rí tẹ́lẹ̀, ká kó wá sọ. So case Ìlúyọ̀mádé yẹn ni mo kọ́kọ́ fẹ́ sọ fún un.
Ló gbé yín dọ́dọ̀ ẹ̀.
But so later mo wá sí pending yẹn, mo wá sọ ti bàbá Olúwa lọ.
Olúwa lọ fún un. Ẹ̀yin gẹ́gẹ́ bí fídíò kan tí ó ń go viral lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Rótìmí Daniel wá sí online, ó ń pè yín ní olè, ó ní káwọn èèyàn má bàa yín dòwò pọ̀, ó ní ẹ̀jọ́ lóòótọ́, ó lè dalẹ̀ òun. Ǹjẹ́ ẹ lè tàn mọ́lẹ̀ sáàrin yẹn?
Ẹ ṣe rí, nǹkan tó ń dùn mí ni wípé àwọn èèyàn máa ń like àti roko sí ọ̀dọ̀ ara wọn ju kinní lọ. Ṣe rí ẹni tí mo pè, tí mo dídì message tó ló sọ pé ni mo message òun, ìyẹn Òjó Awógbèmí Máyégún Akéwì.
Ó sì wù jáde, ó ti ṣe ẹ̀rí one, ẹ̀rí two. Kò dẹ̀ tí ì rí ẹ̀rí tèmi sọ síta. Orúkọ tèmi dẹ̀ ń bàjẹ́ lọ lórí social media up till now. Èmi ló pé adẹ̀jọ́ lọ sílùú Ìfàkì. Wọ́n àlẹ́jì mi pé mo fi fóònù màmá jí 5,000 sórí fóònù mi, pé mo fi ra card.
Ó sọ bẹ́ẹ̀.
Náà àṣé ìyá olórí burúkú tí ò ní jèrè ọmọ yìí. Reason tí mo fi sọ̀rọ̀ yìí ni wípé ṣe rí ìyá yìí, òun nìṣòro àwọn ọmọ ẹ̀. Ìyá olórí burúkú yìí, àtòkú má mọ̀nà ọ̀run má lọ. Mo sọ fún, mo ní ìyá mi jù ẹ lọ. Mo ní màá fọlọ́pàá mú ọ, mo sọ fún bẹ́ẹ̀.
Ta nìyẹn? Ta ni ìyàwó?
Kó tó lè tó ṣe rí méjọ, wọ́n pẹ́ nìkan ní méjọ nínú issue ìbóyá ti gbọ́rọ̀ méjọ. Méjọ jẹ́ ẹni tó kù fún bàbá fún Ìyábọ̀.
Major Obe.
So ọjọ́ tí mo dé Kìtì, àwọn kọ́ pé màmá àwa lẹ́yìn àbáyínbó lẹ́wà ó ń ta ló ń sọ̀rọ̀. Mo describe pàwọ́tà wá jẹ, ó ní àìwọ́ ó lè ìwọ ló fi kíní mi ló fi fóònù ra káàdì tó gbé lọ, ó lè ìwọ ló jí 5,000. Àṣé ìyá olórí, nǹkan tí mo fi ń sọ̀rọ̀ burúkú sí ìyá ẹ, máa gbọ́ mi o. Àṣé ìyá olórí burúkú ti lọ sí MTN office before that time. MTN ti clear ẹ̀, wọ́n ti gbé jáde nínú kọ̀ǹpútà. Wọ́n ní màmá, anybody ò jí owó yín, orí fóònù yín lówó yín wà, wọ́n fi ra data ni. Ǹjẹ́ bí pé ìyá olórí burúkú yìí, ó still go ahead, ó wá sọ fún obìnrin tí a jọ lọ ṣe interview fún wọn, ìyẹn náà wá sọ fún Awíkonko lẹ́yìn òdì, ó wá sọ fún olórí burúkú ẹ̀ tí ò ní jèrè tọmọtọmọ. Ó ń sọ pé mi ọlọ́mọ kan, ọmọ mélòó ni ìyá òun bí? Ṣèbọn ọmọ kan lòun náà bí, ṣèbọn òun ò níyàwó nílé? So òun dẹ̀ ń sọ tẹnìkan náà sìn Irú yẹn ń sìn ẹ̀yìn Awíkonko, ọmọ kan ló bí, òun náà ò dẹ̀ níyàwó nílé.
Ìyá Awíkonko àbí? Ìyẹn Rótìmí Daniel.
So who is fooling who now sìn? Èèyàn tó ń sọ pé òun máa ń wádìí nǹkan, ń gbòòtọ́ dání lórí platform, mo yin àwọn olórí burúkú amukumẹ́kọ̀ọ́ tí wọ́n ń tẹ̀lé tọ́jọ́ máa ṣègbè dànù. Ó ń sọ pé òun gbódòdó dání, wọ́n dẹ̀ dédé sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ tó mọ̀ pé it can lead to defamation of character.
Character,
You just posting someone on your platform based on pé o láwọn follower, you just defame my character just like that. You are saying it specifically that night pé ẹwẹ́ ni nǹkan báyìí ló lọ ṣe fóònù Ìyá Ìjẹ̀ṣà jẹ́ mọ̀ pé olórí burúkú ẹ̀ orí fóònù Ìyá Ìjẹ̀ṣà ra kíní sínú kíní ẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ìyá láyàrá. Mo wá sọ fún wọn, mo ní àdàbí tó bá jẹ́ pé nǹkan tọmọkùnrin sọ ń pa mi òótọ́ ni, kí gbogbo ègún kó mọ́ mi.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Tẹ̀yìn sọ, mo níbẹ̀ tó bá ti jẹ́ pé rọ́, gbogbo ègún yẹn á máa mú àwọn family yín, àwọn ẹbí yín times 10. Reason ni wípé olódodo máa ń láyà bí kìnìún, a clear conscience fear no accusation.
Bí kìnìún.
Secondly, ó ní mo ta fídíò, bóyá ẹgbọ́n yẹn náà, ó ní mo ta fídíò ní 150.
Mo gbọ́ yẹn.
Ṣe rí olórí burúkú tí wọ́n torí ẹ̀ sọ̀rọ̀ sí mi, mi ì fẹ́ porúkọ ẹ̀ nínú interview ẹ̀ Máyégún. Bẹ́ẹ̀ olórí burúkú yẹn ń sìn wọ́n bá mi sọ̀rọ̀ bí mi mọ̀kàn tó àti Rótìmí dáná ẹjọ́ dìpọ̀ ọmọ àlè ẹ̀, Ifátóyìn lórúkọ ẹ̀. Ifátóyìn lórúkọ ẹ̀. Òun ló ń ṣe ọmọ Odùduwà, bóyá ẹ mọ obìnrin báyìí ẹ tó wà ní London tó ń ṣe ọmọ Odùduwà tàtà, ọmọ Yorùbá tàtà or something like that. Màá mo lè send kí yẹn sí yín. Òun ló ń ṣe. So ìyẹn ń sìn ó wá òun ni mo send fídíò sí. Fídíò tí mo dẹ̀ send sí ẹ́, kì í ṣe pé bóyá mo tà á fún wọn pé ìgbà tó send, tí mo send fídíò yẹn sí wa ń tọ́pẹ́ gbéye bá àbájọ negotiate. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ pé ìgbà tí mo send fídíò yẹn sí o pé Tóyìn sọ pé kí n gba 10,000 or gba ₦5 or pé bí àjọ bargain o, kí n ṣẹ̀sín tọmọtọmọ, kí n ṣẹ̀sín awọ́rò, kí n gbọ́ orí burúkú kúrò láyé. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, Rótìmí Daniel, ẹ̀sìn ló máa bá kúrò lórí social media, kò ní láyọ̀ kalẹ̀ tó bá ti jẹ́ pé rọ́ ló pa Now, ẹ jẹ́ ń ṣe pé o, àfi tẹ́ bá fẹ́ kí n kọ́ ti kọ́ yìí nìkan ló kù, kí n má tiẹ̀ fún yín ní audience rárá.
Ẹ má ṣe pè mọ́. Mò ń gbọ́. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹni tó kọ́kọ́ gbéra mi ṣépè.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Gbéra mi ṣépè. Ẹ̀hẹ́n. Now mo ń sọ nǹkan tó ń dùn mí, ẹni kí n máa ṣe pé now ó kú irọ́ nọ́mbà two tó pamọ́ mi nìyẹn o. Tó ti mẹ́.
Ó yé mi.
So èmi àti ẹ̀ ń sìn, nígbà tí mo ti mọ̀, ó wá promise mi, ó lò máa help ọmọ mi. Ó interview mi, ó ṣe, mo sọ̀rọ̀, ah, ọmọ mi ó lọ́wọ́, ọmọ yẹn la máa kọ́kọ́ help ẹ kinní kan. Ó ní kí la fẹ́ ṣe?
Ta nìyẹn?
Ìyẹn Rótìmí Daniel.
Rótìmí Daniel.
Bẹ́ẹ̀ ni. Ó ní kí la fẹ́ ṣe, ó ní gbá ṣe gbá àwo ṣàwo, ó ṣáà ní kí n lọ sí school. Mo wá lọ school mẹ́ta. Mo gba Ẹ ṣáà ra àwọn ìwé tó post náà, tẹ́ bá wo kíní yẹn tó ní àwọn ìwé tó lọ gbà wá ní school ọmọlélẹ́yìn o, tó lóun fẹ́ pọ̀ ọmọ mi.
Gbogbo ẹ̀ pátápátá ni mo wò.
Mo wá fún láwọn kíní wọn ẹ̀ tí torí mo máa ń like kí n wà transparent fún yàn. Ṣe ọ̀dà látìgbà tí mo ti gbà pé 2021 bẹ́ẹ̀ ni ẹ mo máa ń sọ anywhere tó bá ti interview mi lórí social media, mo máa ń sọ, ìwọ tí ìyáláyà ẹ bá sọ pé láti 2021 September 6 pé bóyá mo wá jí nǹkan ẹ rí, tàbí kó bóyá mo ti jalè rí, tàbí kó bóyá mo ti lù ẹ́ ní jìbìtì rí, bó ti gba ọ̀rọ̀ èmi àtàgbàlá Gabriel tí wọ́n tún fi ń sọ̀rọ̀, mo bá yẹn ṣiṣẹ́ ni tí ó òkè inú ẹ̀ wò ó sà. Báwo lẹ ṣe máa máa jìyà pẹ̀lú ọmọ tẹ́ ẹ̀ ń sun under bridge? Ẹ dẹ̀ máa lọ sí ṣọ́ọ̀ṣì ẹnìkan lọ wàásù ní Sunday, ẹ máa tún ṣe Sunday school, ẹni ẹ dẹ̀ ń fáwọn èèyàn ní mílíọ̀nù lórí online, ẹ wá ní sọ̀rọ̀ ni.
Ìyẹn ni pé ẹ bá Àgbàlá Gabriel ṣiṣẹ́ rí, kò fún yín lóhùn gbà tẹ́ bá ṣiṣẹ́.
Mo bá Àgbàlá Gabriel ṣiṣẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ní AP ní Kòròdú.
Ọdún mélòó?
No, oṣù 8.
Oṣù 8, close to one year.
Kó ló di pé Mo fi ẹ tí mo dẹ̀ ń sun under bridge, tí màá múra under bridge, máa lọ ṣọ́ọ̀ṣì.
Ah, ah, ẹ dẹ̀ ń wàásù ní ṣọ́ọ̀ṣì.
Mo dẹ̀ ń wá fídíò, gbogbo ẹ wà lọ́wọ́ mi, mo dẹ̀ ń wàásù ń bẹ̀. Tó ti ń bẹ̀ yẹn
Àgbàlá Gabriel dẹ̀ fún yín ₦1.
Kò fún mi ní ₦1 sẹ́, òun ló jẹ́ kí n gbé aṣọ social media. So tẹ bá ń gbọ́ pé ok, ẹnìkan tó tún porúkọ ẹ̀ náà, ìpè mi ló kàn ìyẹn, wọ́n ní wọ́n ràn mí lọ́wọ́, wọ́n pẹ́ nìkan ẹ̀pàgbó yí mi ká, abroad ló náà wà, bóyá máa ti gbọ́ yẹn. Ìyẹn wá bá ìyẹn wá fún lówó kó fún mi. Bí yẹn ṣe jẹ́ mọ́lẹ̀ nìyẹn, pé yẹn á sọ fún mi. Ṣó ti yé yín?
Ó yé mi.
Ìyẹn náà mo lálé ẹ̀. Fún gbogbo nǹkan tí mò ń gbé wá sórí social media, ó gbọ́ yẹn pé lórí burúkú ló pọ̀ lórí social media ni. Nísìnyí wípé wọn ò ní mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ tó bá kọ́ ni pé wọ́n ti sọ̀rọ̀, èpè náà wọ́n máa gbólúwa ẹ̀ṣẹ̀. They will never care to come to you and verify if it is true or not.
Or not.
Bẹ́ẹ̀ gbogbo àwọn tó ń ṣépè fún mi lórí ọ̀rọ̀ eléyìí báyìí, tó ń ṣe pé "Ah, ọ̀dàlẹ̀ ní ẹ́ kinní kan", ikú àìtọ́jọ́, ikú ẹ̀sín ni mo fi ń ṣàdúrà fún wọn náà padà, because mi ò jẹ gbì, ẹni tó bá jẹ gbì ló ń kú gbì.
Ẹ agbọ́ kinní kan, màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ clear. Wọ́n sọ pé Rotimi Daniel ó fún yín lówó kẹ́ tó lọ interview àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ni pé wọ́n ní Rotimi Daniel sọ wípé ìgbà tó ní ìgbà tẹ́ ẹ débẹ̀, owó kan wà tán ní kẹ́ ẹ fún màmá tẹ́ ẹ kó lẹ̀.
Ẹ ṣe, ẹ ní sùúrù náà. Ṣé mọ̀ pé mi ò tí mo ṣe rántí ń sìn ni ọ̀rọ̀ tẹ́ bèèrè tó ń sìn yẹn, ẹni ṣé lóòótọ́ ni mo fi fóònù màmá ra káàdì àbí?
Ìrọ̀, ó lóun fún yín lówó pé à òun fún yín lówó iṣẹ́ kẹ́ tó lọ.
Before this one, ó tẹ́ béèrè before now.
Ẹni.
Mo ní question tẹ́ béèrè before now, ó ní pé káàdì ọ̀nù ká pé ṣé lóòótọ́ ni.
Ẹ ti sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ẹ ti
Ṣé mọ̀ wípé ẹni sùúrù ẹni, ṣé mọ̀ pé àṣírí yẹn tú níbẹ̀? Jẹ́ mọ̀ ìyá yẹn tí mo sọ pé lórí bí mo kọ́ gbé yà ṣe pé ní wípé ìyá tó wá sọ fún wọn, wọ́n send voice note sí mi ní àná. Ìyá tó pàpà yẹn sọ fún wọn, wọ́n béèrè pé ṣáà ti lọ MTN, ṣáà ti yanjú ẹgbọ́n nǹkan tí ìyá yẹn sọ fún wọn. Màá send voice note, mi lè fi phone send ẹ̀ ní nísìnyí mo yẹn ṣe call lórí ẹ̀. Ǹjẹ́ mi ní wípé ìyá tó ń sọ fún wọn wípé a lọ sí MTN office o, pé ẹnìyẹn ò tètè dé, pé a kò rí kíní ọ̀hún ṣe, a ò rí ṣe. Ìyẹn wọ́n tó gba wásádó. Ẹni tó parọ́ mọ́ mi ni mò ń sọ fún yín, òun tó sọ fún Rótìmí Daniel, obìnrin tá a jọ lọ bẹ̀. Ìyẹn wá ń tó bá sádùn wọn àbá ṣe. Ìyá ní òun kàn ṣe nǹkan kan mọ́. Ìyá olórí burúkú ò dẹ̀ sọ fún wọn pé wọ́n ti ṣe. Ìjẹ́ mọ̀ pé ìyá tún ṣe fídíò? Ṣé ń get mi?
Ó yé mi.
Ìyá tún ṣe fídíò live pé kí ọmọ Nàìjíríà dáríjì pé èmi kọ́ ló gbowó òun, pé mi kò rí bẹ́ẹ̀.
Ẹ wá dáhùn ìbéèrè méjì tí mo bi yín léèrè.
So mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé criminal nìyá yẹn ló jẹ́ kí n padà síbẹ̀ yẹn. Mo rántí pé mi ì tí ì sọ délẹ̀ tán.
Mo ti ń gbọ́ yín báyìí.
So ẹ padà béèrè lè tẹ béèrè ń sìn sá.
Ohun tí mo béèrè ni wípé Rotimi Daniel, a gbọ́ wípé gbà tó gbéṣẹ́ fún yín pé kẹ́ lọ sọ́dọ̀ ìyá yẹn, ó sanwó iṣẹ́ fún yín.
Ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Bíbélì ní gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni.
Ó kọ́kọ́ fún mi ní nǹkan tí ẹ̀rí ẹ̀ fi ń pa mí. Ṣe rí, látìgbà tèmi àti ẹ ti mọ́ra, ó sọ pé ó máa ń sanwó ọmọ mi, tí n bá fẹ́ lọ́wọ́ ọmọ mi, ó máa ń fún lówó. Ṣe rí, ó fún mi ní 15,000 for the first time tí mo fẹ́ lọ́wọ́ ọmọ mi. Mi ń dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ rí. Ó béèrè mi pé ní mo fẹ́ lọ́wọ́ ọmọ mi, ó béèrè pé à, èló ló máa gbé mi lọ, èló ní kíní kan ní máa fi à, mo ní bí kíní ṣé ti ó dẹ̀ send 15,000 sí mi. Then secondly, ó tó bí some kíní later, èmi tó yẹ pé mo dídì tí ẹ send the message Torí wọ́n sọ pé ọmọ rẹ̀ mú bá mi à pé tí n bá rí nǹkan tí mò ń ṣe pé inú mi á dùn ìgbàṣegbá pé ẹ máa ń pọn mi tà ní garawa tí mo fi ń pọn mi, gbogbo ẹ̀ mo send ẹ̀ sí táwọn Haúsá yẹn máa ń lò yẹn ni máa ń rìn tí máa fi ń pọn mi tà. Ǹjẹ́ bílígbò padà á fi bú mi lórí ibẹ̀ yẹn? So kò dẹ̀ sọ pé kò tiẹ̀ fún mi ₦1 ń gbà yẹn. Eléyìí kan dédé wá send 20,000 sí mi nírú èmi, ó wá rán mi níṣẹ́ dé tòrútòrú lọ́la.
Lọ́nà wo?
Then ṣe rí owó tó send sí mi yẹn títí di èní, nǹkan oṣù tó pa ẹ̀mí àti ẹ̀pọ̀ nìyẹn o. But olórí burúkú ẹ̀ wá lọ kó receipt jọ, receipt tó fi send owó mọ́tò ká fi lọ sílùú, ká fi ṣe kínní, kí n tún fi lọ Ìbàdàn lọ gba petition lọ́wọ́ wọn. Ó wá lọ kó gbogbo ẹ̀jọ́, wọ́n wo iye owó tó ń ti send sí mi. Ẹni pé lórí burúkú ni tó ń ti dash mi. Ọ̀bọ yẹn ò ní kú síbi táṣọ ẹ̀ wá ikú ẹ̀ sí ní ìyá ẹ̀ máa kú Nàìjíríà, mo ti sọ fún un. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn, ó wá lọ ń kó wọn yẹn, wá lọ ń set ẹ̀ sórí social media pé kí wọ́n wo assistant, wo iye owó tó ń ti fún mi, owó tó fi rán mi jẹ́ kí n báyìí lọ ṣe nǹkan, owó tí mo fi tó fi rán mi jẹ́ kí n báyìí lọ ṣe nǹkan. How will you now bring that one on social media? Mo fi ràn mí lọ́wọ́. Abanijẹ́ ni bọ̀bọ̀ yẹn. Ṣẹ́rí, èmi kàn rí kinní kan ní ọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ fa àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó fẹ́ já wọn bọ́ ni. Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti já yẹn ló fẹ́ jábọ́. Tí ó ti yé bẹ́ẹ̀, Ọlọ́run, mo regret pé mo mọ bọ̀bọ̀ yẹn, mo regret ìjọ́ tí mo pàdé bọ̀bọ̀ yẹn, mo fi bú, mo regret because he's a devil, he's a devil of himself, he's a devil. Mo regret, mo regret. Èèyàn tó kówó fún wa ká lọ kó fún màmá yẹn ẹ títí tó ní ká sọ fún màmá kó pariwo ọ̀rọ̀ wọ̀nyí kò yẹ kí n sọ síta.
Ó ní ó fún yín lówó pé kẹ́ bá débẹ̀ kẹ́ fún màmá ìyẹn ìyá Ìyábọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé kí màmá lè faction sí.
Pé kó yẹn kó wá send voice note pé kí n sọ fún màmá pé kó pariwo, ó sáré kọ̀tọ̀ ẹ̀ wá pariwo, ó sáré kọ̀tọ̀, ó wá ní kí màmá kígbe síta pé ọmọ Nàìjíríà. Ó tún ní ká sọ fún màmá pé òun ló rán Rótìmí Daniel níṣẹ́.
Ìyábọ̀ tẹ̀lé ní mẹ́ta ìpáwọn ọmọ nǹkan.
Ẹ wo, mo ń wo àwọn bloggers wèrè ń gbà mí. They don't know how to present issue, they don't know how to follow issue. Okay, for instance, ìyá ń sọ fún àwa ní ìjẹrin tá a tún lọ bẹ̀yẹn pé mo ní màmá, mo ní ṣèbẹ sọ́jà ẹ̀pẹ́ yìí kọ́ lẹ gbéṣẹ́ fún Rótìmí ẹ, ó ní ẹ̀hún kọ́ níbẹ̀ tó ọmọ òun ni, ó lọ́mọ òun ló gbé. Mo lọ́mọ yìí wo, ó ní Dayọ̀ tó wà ní London. Tẹ bá dẹ̀ follow program olórí burúkú wèrè yẹn láti lẹ̀, ó máa ń sọ ni pé Ìyábọ̀ Òbí lòun mọ̀ ní Mile 12, Mile 2 tí wọ́n ti lọ ń jàmàlà. Mi ò yẹ gbọ́rọ̀ yẹn rí.
Mo gbọ́ lẹ́nu ẹ̀ rí.
Àbáwọn tó bá wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ó lóun ti mọ látàyè alálùmọ́lẹ̀ nígbà tó ń wà Nàìjíríà. Ó ní sọ ọ̀rẹ́ òun ni, ó ní sọ òun dẹ̀ lè béèrè ọ̀rẹ́ òun. But ìyá olórí burúkú wa ń sọ wípé Dayọ̀ ló gbéṣẹ́ fún, ó lọ́rẹ̀ẹ́ Rótìmí Daniel nìkan jọ mọ́ra nílùú òyìnbó. Ẹ gbọ́, up to date, ibo ní ibo lárúkọ kó ti sọ́rí pé òun mọ ọmọ màmá kankan nílùú òyìnbó rí?
Kò sọ Kò mẹ́ńṣẹ̀ rí o.
Ibo ló ti sọ́rí? Nǹkan tí mo fi ń sọ̀rọ̀ àwọn blogger oníranù nìyẹn, tó mọ bọ́n ṣe máa tákù iṣu tó yẹ pé owó kan náà ń lé. Èmi sì mo ready, mo ti sọ, mo sọ fẹ́ nìkan, mo fẹ́ máa ṣe, èmi kan fẹ́ máa ṣe program ṣe bí Awíkonko ṣe ń ṣe yẹn, èmi kan fẹ́ máa ṣe, kí máa debunk ẹ̀, kí máa ṣe, kí máa ṣe, kí èmi náà kàn máa jù, kàn máa jù. Ṣe mo kó rí pé kò sí Christian kankan tó ń rí àyè tó ń tó ráyè down lóhùn dáadáa. Gbẹ̀dẹ̀ mi kan fẹ́ máa fún bọ́mbà tó bọ́mbà torí mo ti rí wípé abanijẹ́ ni.
Ẹ jẹ́ kébì ó béèrè báyìí lọ́wọ́ yín.
Nǹkan tó lè ṣerú yẹn fẹ́mi, abanijẹ́ ni.
Ẹ jẹ́ kébì ó béèrè lọ́wọ́ yín.
Abanijẹ́ ni.
Lẹ́nu gbà tí Lẹ́nu gbà tẹ bá Rótìmí Daniel Awíkonko rìn pẹ̀lú ìgbésẹ̀ àti àwọn ìrìn yín àti ọ̀rọ̀ bàbá Olúalọ́, ẹ jẹ́ n béèrè báyìí nínú ọ̀rọ̀ ìyá ìyàwó Olúalọ́ yẹn, ìyá Ìyábọ̀, ṣé lóòótọ́ ni wọ́n ń wọ́ ọmọ wọn?
láíláí. Ṣe rí ibi téèyàn sí?
Ọlọ́run wà ń bẹ̀.
Ọlọ́run wà ń bẹ̀ o. Ṣe nígbà tí a lọ sọ́dọ̀ màmá for the first time, àkọ́kọ́ màmá wa gbé wa lọ ọ̀dọ̀ major, ó ní òun ṣáàjì fóònù ń bẹ, àwa ṣe ti major tán. Useless woman tájọ lọ yẹn wá ní, "Màmá, ṣé kò sí fọ́tò wedding kankan lọ́wọ́ yín ni àbí major?" Ó béèrè lọ major, ó béèrè lọ, ah, major ní kò sí lọ́wọ́, ó níbẹ̀ ó máa ń rí lórí fóònù màmá yẹn ibi tí wọ́n ti jọ ya fọ́tò pẹ̀lú Olúalọ́ àtòun àti ìyàwó àti màmá. Àwa ni òkè màmá fóònù ń kọ́, ó ní òun ṣáájú olówà lọ́dọ̀ òun, òkè tá a bá débi a máa wò, a máa ṣe interview tí yín. So ìgbà tá a wá jáde ní géètì mi torí wọ́n demarcate ilé yẹn ni wọ́n kọ́ papọ̀ ní wọ́n wá demarcate yẹn. So ẹ mọ nǹkan tí ìyá ìsọ̀ngbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni, tí n bá parọ́ mọ́ ìyá yẹn, ṣe rí èmi ẹ̀, mo believe lórí kinní kan sà.
Wọ́n ní tí ògùn yẹn bá dáyàn lójú, ó máa fi ń gbárí.
Èèyàn fi gbárí ni o. Bẹ́ẹ̀ ni.
Yes, mo lè fún yín nọ́mbà ìyàwó mi tá a ti kọ́ra láti bí 7 years báyìí, ó ti lé ní 7 years báyìí. Kó mọ̀ mí, a máa sọ fún yín pé tí Daddy Daniel bá ti ń pe ibi tó bá ti ń fi bẹ́ẹ̀lì búra, tó bá ti ń pe tó ti ń búra pé òótọ́ ló ń sọ. Yes, mi ń búra sàn o, torí mo mọ̀ pé tó bá lọ lógun ọṣọ tí bẹ́ẹ̀, mi ń búra sàn, mi ń bu, mi ń bu. Now, bá a ṣe ń jáde lẹ́nu gé, mo wá béè lọ́wọ́ ìyá yẹn, mo ní, "Màmá," mo ní, "ṣé lóòótọ́ ni ẹ ti ẹ̀rọ ọmọ ẹ bá sọ̀rọ̀ ní láì máa?" Ó ní yẹn, ó ní ẹ lẹ́nu ọjọ́ 3 yìí ẹ. Mo nígbà ọjọ́ 3? Ó ní ìgbà tọ́rọ̀ yìí náà ṣẹlẹ̀ ní tó ń sọ̀rọ̀, ó sọnù kò sọnù yìí. Ó láwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ pé wọ́n rí bá sọ̀rọ̀.
Ah ah, ìwọ Ọlọ́run.
Ṣé rí èmi, nǹkan tí mo rí lọ́rọ̀ yẹn with alpha tí mo ti báyà yẹn sọ̀rọ̀, tí mo ti bá ẹ̀gbọ́n sọ̀rọ̀, ẹ̀ ó tún láwọn dá sísá wọn kan tí mo bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní ìyá yẹn bí ọmọ mẹ́jọ sà.
Mẹ́jọ ló bí Rotimi Ìyábọ̀ ní Àbíkẹ́yìn.
Yeah, then at least ó dàbí pé mẹ́ta wà l'abroad. Ǹjẹ́ mọ̀ pé ó ní kan tá à ń bá sọ̀rọ̀ ńjọ́ kan gbà tá a lọ sí FMC? Ǹjẹ́ mọ̀ pé yẹn ní kó má pè òun sí, kó má pè jáde pé ẹ̀gbọ́n wọn pé àwọn ọmọ pé ó wà pé bẹ́ẹ̀ táwọn tún màmá ló ti sọ pé wọ́n wà. Ìyẹn obìnrin kan ní ọmọ wa níṣẹ́ yẹn pé mo lè wá interview ẹ̀ lẹ́kọ̀ọ́ onírọ̀ o, àìrọ̀ o. Dẹ́ mo fẹ́ kẹ́ wá wo àwọn tó wà l'abroad yẹn tó ń jọkùnrin tó ń jẹ́gbọ́n fún un. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yìí sìn báyìí, mo fẹ́ sọ pé kò sí country tí wọ́n ti gbọ́rọ̀ yìí rí, tí wọ́n ti gbọ́rọ̀ ní báyìí.
Kò sí, gbogbo àgbáyé ti gbọ́.
Now ọjà ṣe báyìí, then àwọn ẹ̀gbọ́n yẹn á dẹ̀ wá keep mute, wọ́n wá keep silent torí pé wọ́n jẹ́ fool tí wọ́n gbúrú ẹ̀ rárá. Won't they come out?
Àbí wọ́n sọ̀rọ̀ náà.
They will cry out. They will talk to the bloggers over there in abroad to help them out that they really want to see. Mo kàn fẹ́ káwọn èèyàn fọpọlọ ṣe, kọ́ máa lo sentiment, kọ́ máa lo orí burúkú tí wọ́n èrò tìmí dáná yẹn lò. Who does that? Tó yẹ kó wọn ò ní rí àbúrò wọn. So those siblings are talking to that lady.
Ìyábọ̀.
But èmi believe pé nǹkan tí wọ́n ṣe fi ń gbé pamọ́ fún ìyá ni wípé they believe that mama ti jẹ̀fọ́, in which I believe pé màmá máa ṣe kí ni, ó máa tún fẹ́ kí ẹ mọ̀ kí màmá bẹ̀bẹ̀ ń bì kan pé kí bàbá Olúwa lọ jẹ́ kí ìjà parí. Ẹ bá gbọ́ kí nìyẹn náà pé kó jọ. So nísìnyí báyìí, ó dàbẹ́ ni pé lóòótọ́ àwọn kí lorúkọ àwọn àbúrò tó, àwọn ẹ̀gbọ́n tó kù tó ti yé bẹ́ẹ̀ yẹn, wọn ò fẹ́ kọ́ jọ fẹ́ra mọ́, torí ẹ ti mọ̀ pé lóòótọ́ issue wà ní marriage yẹn, ṣe get ẹ̀ bẹ́ẹ̀, kò dẹ́ ń ṣe títún.
Èmi ni mo ṣe interview yẹn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ń sìn àwọn yẹn sì báyìí, wọn wá fẹ́ kí màmá ní access sí, tó ń pè tí màmá bá máa ní access sí, ó máa ń dandan kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀ pé kò jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ṣe Ìyábọ̀ Yẹmisí Òbí sà. Kò sí nǹkan tó ṣe.
Gẹ́gẹ́ bí òye tẹ́ fi wò ó, torí pé wà nù fíìmù yẹn.
Mo ní kò sí nǹkan tó ṣe. Báwa là ń lọ tá à ń bọ̀, ṣe báwa là ń bá àwọn ẹbí sọ̀rọ̀, tá à ń lọ sọ́n, tá à ń lọ sí kíní, kò sí nǹkan tó ṣe. But pé cherry invisible ẹ̀ tó ìwà kíní yẹn tí ò show visible, tí ò visible yẹn ni pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń gbúrú ẹ̀, wọ́n dẹ̀ ń jẹ́ kó wà lábẹ́. But bí èmi ṣe ń wo màmá, bí màmá yẹn ṣe ń sọ̀rọ̀ yìí, ó kẹ́ ẹ wo orújọ́ tí wọ́n ní 5,000 sọnù lórí kiri màmá, àwọn Awíkókó tún send 20,000 sí. Ìjẹta náà wọ́n tún sọ pé kó sọ̀rọ̀ kan pé ẹ̀wọ̀n tí ì rí kíní yẹn o, kó ṣe ìyá tún sọ ìyẹn tún wá béèrè, ó ní gbọ́sẹ̀ ti rí 50,000 tá a tún send sí yín, owó kí náà send sí.
Ìyẹn ni pé wọ́n Awíkókó ń fún ìyá yìí lówó regularly.
Ó tún fún ní 50,000 again. Ó ní kó máa, ó ní anybody tó bá ti wá, kó má bá wọn sọ̀rọ̀, kó máa sọ pé àwọn làwọn rán, kó máa sọ pé ẹ ìyá kíyà ẹ máa sọ pé òun lòún rán Awíkókó ń ṣẹ́.
Ibi tẹ́ ẹ dé yẹn, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan.
Ọlá kó járúgbó ni.
Ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn dé, ibi tẹ́ ẹ ti parọ́. Ìgbà tí mo ṣe interview fún ìyá Ìyábọ̀ àti Fúnkẹ́ ẹ̀gbọ́n Ìyábọ̀, tí mo sọ pé wọ́n padà pè mí, mo pe ìyá. Ìgbà táwọn ará France pè mí, ẹni tó jẹ́ president fún ẹgbẹ́ ọmọ Èkìtì ní France, ó rí post mi, ó dẹ̀ pè mí. Gbà tó pè mí, wọ́n ní ṣé mi ní MC Wise? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí n jọ kí n bá wọn wádìí orúkọ tí Ìyábọ̀ fi ṣe visa àti passport wá sí France ńgbà yẹn. Mo wá mú fóònù, mo wá pe Fúnkẹ́ yẹn ẹ̀gbọ́n. Ó sọ fún mi pé ó sọ̀rọ̀ sí mi, ó ní kí n má pè ó mọ́, ó ní Rótìmí Daniel nìkan làwọn bá ní ọ̀rọ̀ sísọ. Ǹjẹ́ mọ̀ ẹ́ pé Rótìmí Daniel pè mí, ó ní mi gbọ́dọ̀ pè wọ́n mọ́. Mo wá pe ìyá, mo ní recording. Ìyá yẹn ń sọ fún mi pé ẹ dábọ̀, ẹ mọ̀ pè mí mọ́ o, èmi èkó ẹ̀yin kọ́lẹ̀ ń wá ọmọ o, ọmọ mi ni o, ẹ má pè mí mọ́, Rótìmí Daniel nìkan ló lè pè mí, ó dàbọ̀. Ohun tí bàbá ìyá yẹn sọ fún mi nìyẹn.
Now, Now, nǹkan tí mo fẹ́ kí àwọn viewers yín àtàwọn listeners yín kọ́kọ́ dìmú bẹ̀ ni wípé, ṣé mọ̀ pé ká ní pé Rotimi Daniel transparent pẹ̀lú pé wọ́n wá nǹkan, wọ́n wá nǹkan, kò yẹ kó jẹ́ ní, kò yẹ kó wà ìjìn bẹ́ẹ̀ yẹn náà, pé at least ó yẹ kí everybody free láti lọ interview màmá yẹn.
Ìgbà tó rọ̀ tí Timothy ṣẹlẹ̀, gbogbo àlà ń báyàwó ẹ̀ sọ̀rọ̀ náà.
Ẹ ṣe.
Timothy tó ṣe ṣẹlẹ̀ nílé Ifẹ̀ ńgbà yẹn lóòótọ́ ẹ̀, gbogbo àlà ń báyàwó ẹ̀ sọ̀rọ̀.
Ẹ wò gba ti kíní náà, ẹ tí kí lórúkọ ẹ̀ tó ń sọ yẹn, eléyìí tó wà ní East yẹn, ní ṣọ́ọ̀ṣì bọ̀bọ̀ tó wà l'Ábùjá ẹ̀, gẹ́gẹ́ tó ń kọrin yẹn, everybody ló free mọ́ náà.
Everybody free. Ìgbà tí Muyideen Àgbàlá Gabriel, gbogbo yẹn là ń bá Muyideen sọ̀rọ̀.
Nǹkan kan wà ìdí bẹ́ẹ̀, tẹ́ bá tẹ́lifọ̀dì bá lọ bẹ́ẹ̀ sí sẹ́tẹ́ pé àbí tẹ́ ní kínní, á ní ẹ irọ́ o, kínní ló ní ẹ Rotimi Daniel làwọn gbọ́dọ̀ fún o, kẹ́nìbọ̀dì má bá wọn sọ̀rọ̀ o. Can you imagine?
Bẹ́ẹ̀ni.
So Rotimi Daniel ń fún ìyá yẹn lówó ìwé tó yẹ pé ó rán wa sí ká fún lówó méjọ ló reject owó. Nísìnyí wọ́n tún gbéwèé mi lọ bá méjọ kó sáìn, méjọ ní láyé òun ò ní sáìn, ó nítorí òun rán wọn ṣé, ó ní kàn tiẹ̀, ó ní kàn fún lẹ́ẹ̀kan má kóun sọ̀rọ̀ yẹn mọ́. Ẹ̀bẹ̀ láwí kókó ń bẹ̀ pé kó lè dá kó lé ara ẹ̀ in. Ẹ mọ̀ pé méjọ ṣe voice note kan tó play pé kó yọ òun kúrò ní ẹ̀, tẹ́ bá rántí gbà yẹn láwí kókó play tí méjọ ní kó yọ òun kúrò ní fíìmù yẹn. Ẹ dẹ̀ wo ìyá yìí ní ẹkọ ìyá yìí ní 2023. Ṣẹ́gun 2023 ni bàbá Olúwa lọ send voice note sí pé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta Òun ti sọ fún ìyàwó òun pé kó kó wọn wá, pé tí ò bá ti kó wọn wá, sọdọ̀ sáà pé òun fún 3 days ó máa kọ́.
Kọ́bọ̀ ń kó.
That's 2023 o. Ẹ wá sọ fún mi, ṣó ti wá pé 3 years, 4 years tó ń pariwo pé wọ́n ń wọ́ ọmọ nìyẹn ni àwọn olórí burúkú ṣe bá ṣe wọ́n 2025 ni.
Ìyá sọ fún mi pé ọdún 5 rèé táwọn ò ti gbóhùn ọmọ àwọn mọ́.
Ẹ nǹkan tó kọ́ sọ initially nìyẹn. Ẹ initially ẹjọ́ ọdún 5 ẹ̀dẹ̀ wọ́n ti gbé wá sọ́dún 3 ń Ó tó àgbára wọn ṣe rí.
Ọdún 3.
Mo like bí lóòótọ́ lóòótọ́ èmi lè ní issue pẹ̀lú bàbá Olúwa lọ́nà yà pé based on nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo like bàbá yẹn ò ṣe sọ̀rọ̀ ẹni kí nìdí. Number one, social media kọ́ ló fún ìyàwó.
Bẹ́ẹ̀ ni o.
Number two, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé olódodo aláyàbí kìnìún, bàbá ń wò pé tó bá ti tóbi tẹ́ fẹ́ gbé dé, tẹ́ bá ti débẹ̀ tán, àwọn á mọ̀ pé yes, àwọn tó ń fẹ́ bá sọ̀rọ̀ á wá ṣàlàyé, á wá sọ̀rọ̀.
Tọ́lọ̀ ṣe
So bí ó ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n wà confident, wọ́n ní pé yes, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lóòótọ́. Àwọn kókó kan gbó ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ó kàn ṣẹlẹ̀.
Ok, Lẹ́tà kejì ń sìn, petition kejì tó lóun fẹ́ torí obìnrin ní lọ́ọ̀yà ẹ̀, obìnrin lọ́ọ̀yà ẹ̀ ní Lagos Island. Petition kejì tó tún fẹ́ sign sí Lọ bá Major Ògbé, ìyẹn lé obìnrin yẹn kúrò lé, ó lé obìnrin yẹn jáde ni pé òun sign kankan mọ́, kó má gbé kankan wá sílé mọ́.
Tó kọ fún yín. Ẹ ní sùúrù o, petition wo sáré kókó kọ petition mọ́ yín ni?
Ó wà lórí fóònù mi. Ẹ mọ̀ pé wọ́n kọ petition mọ́ Awíkonko ṣá.
Ok.
Ẹ ó kọ petition tó ní ká lọ gbé fún ìyá kó sign àti bàbá, á fún wọn lówó. Tó ìdọ̀bálẹ̀ mo fi bẹ bàbá oníbàbá tó fi sign, ìdọ̀bálẹ̀ ni mo wà fi bẹ. Bàbá yẹn reject owó yẹn pé òní ó lè ta àtúnjọ lọ náà. Owó tó ní kókó fún màmá, ó tún lọ yọ 10,000 sílẹ̀ ń bẹ̀.
30,000 lọ́nà ẹ̀ kó fún màmá.
30,000, ó wà lọ ń purọ́ mẹ́mi. Òun ló wà lọ ń purọ́ mẹ́mi.
Ẹ̀yin tẹ́ ń pè mí láti Dublin, tẹ́ ń pè mí lọ́wọ́ bá mi náǹfààní Tony láti Dublin, mi ò lè gbé pè yín báyìí. Ẹ jẹ́ wá ṣe báyìí, Mr Pastor Kọ́láwọlé Tèmítọ́pẹ́, ṣe ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni, okay.
Gẹ́gẹ́ bí ohun tí gbogbo ẹ̀ ṣe wá rí báyìí, ohun tẹ̀ ń sọ fún wa báyìí ni pé gbogbo ìwà ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo èrè ẹ̀ṣẹ̀ àtijọ́, ẹ ti padà sínú Jésù.
Lágbára lọ́run, mo ti padà.
Lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ kí wá gbélé yìí.
Even
Ẹ wá jẹ́ kí n sọ eléyìí. Gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kẹ́ ẹ jájọ ṣèrànlọ́wọ́ fún ẹni tó ń sọ̀rọ̀ yìí, torí pé ẹni tá a jọ sọ̀rọ̀ lábẹ́ aṣọ ká tó wá sọ̀rọ̀ láì ní. Mo dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn nínú ọ̀rọ̀ títọ́. Kódà jẹ́ n sọ fún yín lẹ́nìí, gbogbo tẹ̀ ń sọ látàárọ̀ pátápátá lèmi gangan ti ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì, kò dẹ̀ fẹ́ẹ̀ sí ní tó yàtọ̀ ńbẹ̀. Kí n tó pè yín, èmi gangan ti ṣèwádìí, torí pé tádì kò ṣẹlẹ̀ sí mi rí lọ́rọ̀ Rotimi Daniel àti fámìlì ìyàwó Olúalọ́ni, màá sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Èmi gangan fúnra mi ti witness ẹ̀ rí. Ìgbà tí mo kọ́kọ́ bá Rotimi Daniel sọ̀rọ̀ kí n tó wá sọ̀rọ̀ láì lórí program yìí gbà yẹn, ó ń sọ fún mi pé kí n lọ máa wo program, kí n fi compose program mi. Ṣùgbọ́n àti Canada láti send number Ìyá ìyàwó Olúalọ́ sí mi náà tí wá bá wọn sọ̀rọ̀. Ìyá ìyàwó Olúalọ́ sọ̀rọ̀, Fúnkẹ́ náà sọ̀rọ̀. Ìyá ìyàwó Olúalọ́ ló fún mi nọ́mbà Fúnkẹ́ tó jẹ́ ẹ̀gbọ́n Ìyábọ̀. So ọ̀rọ̀ yẹn ti lọ sí tó ṣe yẹ kó lọ. Ẹ wá já ṣe báyìí lọ́lọ́ báyìí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí sà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ǹjẹ́ believe pé ẹni tí mo porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, tí mo ní Tóyìn Ifátóyìn yẹn, tó ń ṣe kíní lórí kíní yẹn, ǹjẹ́ believe pé láàárọ̀ ó bẹ̀rẹ̀ sí láṣì mi, ó ní pé tí mo bá Rótìmí Daniel jà, mo ní wáyé tí yẹn máa fo lè lọ mí nǹkan tí wọ́n ò lè gbà, based on pé ẹni yìí, owó ilé mi ti expire ní oṣù yìí báyìí, ó ló máa bá mi san. Ó wá ní àwọn tó ń pè mí yẹn tí wọ́n gbé mi lọ, tí mo lọ sọ fún pé mo ti di Jésù yẹn. Tẹ bá rí nǹkan tí Máyégún ṣe nígbà tó interview mi ní Adó, mo sọ fún, ó ní kí ni mo fẹ́, ó ní ẹ̀sìn wọn, mo ní mo ti di Jésù padà. Ó wá bí yẹn nínú torí àwọn ló gbé mi lọ ṣe ìṣẹ̀ṣe nìbàdàn tí wọ́n ní kí n lọ join ìjọ tó ń tọdún èṣù nìbàdàn. Ó wá ń dùn sí i, ó wá ń dùn pé mo ṣe máa sọ pé mo ti di Jésù, pé ìṣẹ̀ṣe ò force anybody tẹ́lẹ̀ náà, ẹ̀kan lọ bá mi sanwó lé mi. Ìyẹn ló wá ń dùn mí fún Kìrìsìtẹ́nì tó yẹ pé mi ò jalè, mi ṣe kankan, mò ń lọ ṣọ́ọ̀ṣì lásán, wọ́n kàn rí bá wọ́n dẹ̀ block mi, wọ́n tún wá ní kí n má wá ṣọ́ọ̀ṣì mọ́, wọ́n tún wá send orúkọ mi sí security àti picture mi, my part, wọ́n ní criminal ni mí. Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Lẹ́yìn eléyìí tá à ń ṣe yìí, lẹ́yìn eléyìí tá à ń ṣe yìí, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, ní ọ̀la yìí, lẹ́yìn eléyìí tá à ń ṣe lálẹ́, tó bá di ọ̀la, a máa padà jáde wá fún ìrànlọ́wọ́ fún yín. Ṣé ẹ máa lè ṣe é pẹ̀lú wa?
Kò sí problem, sir.
Torí pé ẹ ti di àtúnbínú Jésù Kristi. Ẹni tó bá sì jẹ́ Kristẹni gbọ́dọ̀ ràn ọmọlàkejì ẹ̀ lọ́wọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ikú ò ní pọmọ yín. Ẹ̀yin náà sì rèé, ẹ̀ ní dápẹ̀yìndà nínú wájú Jésù tẹ̀ gbẹ́sẹ̀ lé yìí. Ojú òde ní tìyín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó bá àwọn bàbá wa Akin Williams, tó jẹ́ àwọn ògbóǹtarìgì lẹ́nu iṣẹ́ yìí.
Káyọ̀dé Williams.
Káyọ̀dé Williams tó jẹ́ ògbóǹtarìgì àti ó kú má nǹkan, ó kú bàbá wòlíì kan tó wà lẹ́kọ̀ọ́, Fáṣàwẹ̀.
Fáṣàwẹ̀, bàbá Fáṣàwẹ̀.
Bàbá Fáṣàwẹ̀, Ọlọ́run ti gbé wọn ga, torí pé mo ti láǹfààní àti pàdé wọn lẹ́ẹ̀mejì, táwọn náà ti sọ̀rọ̀, wọ́n ń sọ lórí stage báyìí ibi táwọn ti lọ jalè gbẹ̀yìn kí Jésù tó mú àwọn. Ọlọ́run tó gbá àwọn náà ga lẹ́nu iṣẹ́ yìí, á gbé ẹ̀yin náà ga lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo ìdojúkọ yín lásìkò yìí, ẹ fọkàn balẹ̀, ẹ dúró ti Jésù, ẹ má kúrò lẹ́yìn ẹ o. Ọmọ tó nógo ó máa ní ogun o, torí pé ògo tó wà níwájú yín òun lógún ṣe ṣáájú ìjáde o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń wò mí pátápátá, ẹ já tún pàdé lọ́la nígbà táwa ṣe ìrànlọ́wọ́ fún Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Tèmítọ́pẹ́ láti ràn wọ́n lọ́wọ́, pàápàá wa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, torí pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ti challenge Kìrìsìtẹ́nì pé wọ́n láì ràn wá lọ́wọ́, ṣùgbọ́n mo ń jẹ́ yín wọn pé Ọlọ́run ò ní ká wò rírú ẹ̀. Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí káyọ̀ ǹdá yín lórí ètò láṣálẹ́ yìí.
Kọ́láwọlé Tọ́pẹ́ lórúkọ mi, sà.
God bless you. Ẹ ṣé o, ojú òní tì yín, ẹ jẹ́ àyọ̀ǹda yín, ẹ ṣé gan ni o.
Àmín sà.
Òun náà lẹ ṣe bẹ́ẹ̀ lẹ ti gbọ́ lórí ètò láṣálẹ́ yẹn, yín tẹ́ láǹfààní àti máa wò mí káàkiri Nàìjíríà. Òótọ́ ti ń fara hàn o. Ta ni Rotimi Daniel? Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Rotimi Daniel àti ìyá Ìyábọ̀? Ta ni àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Canada tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí? Ọ̀nà wo ni Rotimi gba? Kí ló fà á tí Rotimi Daniel fi ń fún ìyá Ìyábọ̀ lówó 50,000, 20,000, 10,000, 15,000, tó wá di ọ̀sọ̀ọ̀sẹ̀ tó ń fún wọn lówó kí ìyá lè máa sọ̀rọ̀ jáde? Ẹ já pàdé lápá kejì, màá wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ̀ mí, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp +2347031857277. Ikú ò ní pa mí, kò ní pẹ̀yìn náà o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ follow mi lórí péèjì yìí, Wise FM Ilé Ifẹ̀ Live. Mo ń retí ẹni tí ó bá dáhùn lórí interview tí mo ṣe yìí. Ẹ ti mọ̀ mí dáadáa, Adéníyì Káyọ̀dé, mi ń ságun o, torí pé iṣẹ́ torí rán mi ni mò ń ṣe o. Àtẹ̀mí àtẹ̀yìn, òrùn tá a sùn lálẹ́ yìí kò ní jórun àsùngbẹ̀yìn, a sùn láyọ̀, àjí láyọ̀ o. God bless you. Ó dàárọ̀ lápá bí. Ẹ má ṣe ohun tí mi ì ní ṣe o, ẹ má wùwà tí ó bá yín lórúkọ jẹ́ o. Ó dàárọ̀ lápá bí.
Ẹ tẹ́tí gbọ́ ìkànnì tó pójú owó. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́. Ẹ tẹ́tí kẹwàá gbọ́ ìkànnì olóyin mọ́mọ́. Wise FM online radio, ọ̀gá ni wọ́n jẹ́.
Àní ẹ tẹ́tí kẹwàá gbọ́ ìkànnì tó pójú owó. Wise FM online radio.